Àwọn ọmọ tí mo jùlọ náà ti darúgbó. Lánàá ẹ̀ ó mú gógóró. Wọn á lórí láyà ọ̀tẹ̀ lọ́mọ mi wálé. Níbo ló ti rí Sàlámù? Obìnrin ṣe wá tẹ̀lé ọ wálé. Gà ti dé. Nígbà tí parí wàyẹ́ kìkì ló kù kójú ọ̀là ni. Ojú ti lànà. Kọ́ ọmọ gbé dúdú, kọ́ ọmọ gbé pupa ló kàn. Bá tún rí ọ lẹ́yìn ọmọ mi. Wo ìfẹ́ ọ̀wọ́n lẹ̀ ni. Ẹ rí bó ṣe rí. Etí dánmọ́gé lójú ara ẹnu. Ọmọ tí ò yọ lójú ara. Ẹ rí bó ṣe rí. Ìdí gan lébè. Sórí ń kọ̀kọ́ lé ẹlẹ́rọ yọ lọ ná kí n tó wá fàbọ̀ fàdí ẹ̀. Ọ̀gbẹ̀kọ́. Orí ọlẹ́gbẹ̀ẹ́ ọmọ mi o. Tí ò sí. Èmi mo bí. Kì í ṣe pé mò ń jáde o. Kì í ṣe pé mò ń jà, mo tí mò ń sọ. Èmi sórí pé mo ti wọ aṣọ tírénì tí n bá sọ pé ọdún 2.5 ni mo fi kẹ́sẹ̀ mi ò mọ tí mò ń sọ.
Mi ì bá yín jà.
Ṣé orí pé mo ti wọ aṣọ tírénì? Tó o bá bẹ̀sẹ̀ jà, a máa jẹ̀sẹ̀ mílẹ̀.
Mi ní mo fẹ́. Irú bàbá wo lè yín bá jù lọ? Tí mo ní mo fẹ́ bá. Ooo, tí mo ní mo fẹ́ bá wọn jà ní ìsìn báyìí. Dáhùn báyìí.
Bí mo ṣe wà yìí, o lè bá mi dúró. Èmi o lè bá mi dúró tó bá rò kó ti ga tó mi.
Mi ní mo fẹ́ bá yín dúró.
Tó jọ rẹ̀ lójú. Tó rò kó ga tó mi. Ọdún 2.5 ni mo fi kẹ́sẹ̀ mi ìfọ́nu. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Ṣé ọmọ Kàbírù Akílápá? Kàbírù Azeez Lákíngbọ́lá. Àwọn tó dá mi mọ̀ nìyẹn. Kàbírù tóbi. Ọmọ tó tóbi ni Kàbírù. Ọmọ mi. Àwọn Fẹ́mi Adébáyọ̀, àwọn mọ̀ mí. Yàtọ̀ sí yẹn, àwọn tá a jọ ṣe kéékèèké ládùúgbò kan jára àpá tí wọ́n mọ̀ mí. Sọmọ Aláàjì tọ́ mi. Chairman àwọn park manager lọ́bẹ̀rẹ̀ mi náà. Bí mo ṣe rí yẹ́yẹ́ tí mi jẹ́ kankan yìí, ibi tí bá ti ń jà, àwọn tó máa dúró, àbẹ́ bá fẹ́ kú. Tábà tí wọ́n kúrò lórí ẹ̀, MC Olúọmọ, MC Olúọmọ tó di pírẹsidẹ́ǹtì gbogbo NURTW ní Nàìjíríà lẹ́yìn tó wà l'Ábùjá ń sìn, chairman àwọn NURTW, àwọn yẹn dá mi mọ̀. Lọ́jọ́ tí mo jà ní Òṣòdì, èmi níbi bíríjì Òṣòdì, mo bà nǹkan jẹ́. Ọjọ́ yẹn lọ sí mọ̀ mí. Ìgbòho mọ̀ mí o, Sunday Ìgbòho mọ̀ mí, Ìgbòho owó bàbá dá mi, àwọn yẹn dá mi mọ̀, èmi ò lóògùn, but tí orí ẹ̀ṣẹ̀ ìmọ̀ yẹn tí mo ti nà pa ọ́, mi ìmọ̀ yẹn, mo nà yẹn pa ń kiri, mo nà yẹn pa lápọ̀mù, mo dé kiri, mo nà yẹn pa ládùúgbò àwọn ọ̀dà mi, mi ò kéré o. Wo ó yá, ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run kó lè mọ̀ pé mi ò kéré. Kọ̀kọ́ bá yẹ̀ wò yẹ̀ wò. Adédìbú mọ́ta o, Adédìbú lọ o. Adédìbú mọ́ta o.
Mi ní mo fẹ́ bá yín jà.
Ó ló fẹ́ bá mi jà. Ṣé bó ti ń ṣe ṣe mọ̀ ní?
Rárá.
Ìwọ náà ó sọ̀rọ̀ ẹni ṣàṣù ṣàṣù nínú ilé tèmi. Ẹ́ ó sọ̀rọ̀ ẹni ṣàṣù ọ́tẹ́kù.
Mi ì bá yín sọ fún mo fẹ́ bá yín jà.
Ó lè rò pé bóyá eegun mi ti ó ti lu o, àbí eegun mi ti sán sínú. Màá wá jẹ́ kó yẹ wípé wọ́n ṣe sójà is always a soldier. I'm a boxer to the core. Ó fẹ́ sọ̀rọ̀ ẹni ṣàṣù nínú ilé mi.
Mi ì bá yín jà.
Pọ́tẹ́bù gan mọ àwọn ẹgbẹ́ tó lè gẹ̀ẹ́sẹ̀ sí kì í ṣerú èmi. Máa dẹ́pọ̀ láàrin ìṣẹ́jú 2. Kámọ́ sọ̀rọ̀ wọ́n bí dúró wọ́n bí.
Mi bá yín jà. Mi bá yín jà.
Adébíbú.
Mi bá yín jà.
Èmi dúró. Mi ò ní bímọ tó ń gbọ́ràn. Dúró.
Daddy,
Adédìbú ti dé.
Ẹ náwó sí mi, yé yé.
Daddy, daddy, ẹjọ́, daddy, daddy, ẹjọ́, daddy, ẹjọ́. Ah, daddy, ẹ ti ń dàgbà.
Daddy, ẹ ti ń dàgbà, ẹ ṣe ọmọ kékeré. Ẹ ti ń dàgbà. Ẹ jẹ́ ìjà dúpẹ́ Tádédùbú ti dé. Tádédùbú ìbàdí ńkọ́? Ẹ jẹ́ dúpẹ́ Tádédùbú ti dé. Ẹ má bínú, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Ah, mo ti rìn. Ah, ẹ fara ẹ.
Mo fẹ́ jọ lójú. Wo bí kékeré mo ti pinnu. Mi ní lọ́mọ tí ò ní gbọ́ràn.
Mi ì bá yín jà.
Torí ẹ̀ bí mo ṣe wà yìí, yàtọ̀ sẹ́sẹ̀ mo jẹ tàpádò.
Yé! Òkú o.
Àmì rẹ́sà.
Yé!
Gbogbo nǹkan ni mo mọ̀ ní mo mọ̀ lò. Owó ni tì ní lọ́wọ́. Àwọn tí mò ń dàkọ́ lẹ́ẹ̀kan yẹn. Àbáṣẹ́kọ̀ wà nínú wọn. Ṣé ọmọ ẹ̀ NURTW Lagos State? Àwọn dẹ́bi mọ̀, ìwọ ló dá yẹn mọ̀. Torí pé òun rí mi lójoojúmọ́. Òkò tún di mi. Tí n bá lẹ̀ mo lẹ̀ ní o, mi ò sọ ọmọ kékeré gbòòrò. Láti Ìbàdàn tó fi dé Èkó, tó fi dé Ògùn State. Wọ́n gbogbo ìdí ìrókò. Ẹ èmi mi kéré o. Ọ̀ṣun State wọ́n mọ̀ mí bí owó ni o. Ọmọdé, ìjà bàbá mi láàmú, ìjà ìyá mi láàmú. Ah!
Ah, Adédùbú, eléyìí ò dáa, wàláì kò dáa.
Àjọkẹ́, ò rẹ̀ ń sọ báyìí, kì í ṣe jọ tèmi náà. Ẹ́.
Gbogbo ibi tí mo ti kọjá pátá, àwọn tó bá rí mi kó mọ̀ pé nǹkan ń ṣe ọmọ yìí. Kò dáa.
Ìgbà tẹ́ ní mo pẹ́ tí mo lọ látàárọ̀ tá a ṣe exam yẹn over 150. Èmi number 39. Ìgbà tó lọ́nà tún máa gbé bó ṣe ń ṣe dé. Ìgbà tó máa ṣe tọ̀dọ̀ tèmi, wọn ò tètè rí. Wọ́n ní láti ní kí n jókòó láti ṣe tàwọn yòókù kan tó wá ṣe tọ̀dọ̀ tèmi.
Ẹ̀yin ò fi tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà.
Kò easy now. Ó tún wá mọ the funniest part. Èmi àtọ̀rẹ́ mi la jọ ń bọ̀. Bá a ṣe dé báyìí láti rí wọn lẹ́gbẹ̀ẹ́. Tó bá rí nǹkan tí wọ́n ṣe, subhanallah. Tó bá rí nǹkan tó fojú ọmọ yẹn rí, tó bá rí àwọn ọ̀rọ̀ àlùfàǹsà tán sọ sí ọmọ yẹn. Àjọkẹ́, ah ah, kò dáa náà, kò dáa.
Àwọn kan kúkú ti mọ̀ wá dájú, ó yẹ ká ti mọ̀ wá wọn wípé wọn kì í fẹ́ rọ̀rẹ́ pẹ̀lú wa. Láti ìgbà tí mo ti mọ̀ wá wọn, ọ̀rẹ́ kankan ò wé mi wálé. Débi pé wọ́n tún wá mọ̀ sọ̀rọ̀ torí èmi ò fẹ́ wàhálà wọn, èmi ò lẹ́mìí gbogbo wàhálà yẹn. Ó ní nísìn.
Mo tún wá débi ní ìṣẹ́ tó wá yọ̀ṣẹ̀ sí mi. Ṣé tèmi náà bá yọ̀ṣẹ̀ sí wọn nísìnyí wọn ní pè mí lọ́mọ burúkú? Ẹ́ ah ah. Díẹ̀ nìyẹn lè fara gbà náà. Ọ̀gbẹ́ni tó wà láwọn bá ti pọ̀jù, máa kún lé ni o. Ah, màá sá kún lé ni o.
Adédùbú, sá kúrò ńlé.
Ọlọ́run lè pọ̀ kí èèyàn wá tún dúró lé kan tó wá máa fòró èèyàn.
A ló ò lè gbọ́rọ̀. Ó ò lè fìgbà kan gbọ́rọ̀. Sá kúrò ńlé. Adédùbú, sá kúrò ńlé. Àwọn tó sá kúrò ńlé, wọ́n mọ ohun tójú wọn rí. Àwọn míì sunú búkà. Tí wọ́n bá tún róore ọ̀fẹ́ ganan tún sunú búkà. Àwọn míì sun abẹ́ bridge. Ibẹ̀ náà ti pa àwọn míì dànù. Ibẹ̀ ni àwọn gbọ́mọgbọ́mọ ti já àwọn míì gbé. Ẹ́ you can't get the opportunity, you can't dey here, you can't still talk say nǹkan ò fẹ́ sá lọ. Ah, sá lọ, sá lọ. Ara ẹ ló wà, kò kúkú kàn mí. Bí òǹkálùkù bá kúkú kú, ọ̀rọ̀ òǹkálùkù ni òǹkálùkù lọ bí àṣà daddy. Ok, nísìn if you die, kò kàn mí. Á sunkún, á jàkàrà, á nojú nù. Wàláì ọ̀sẹ̀ kan ni. Ọlọ́run, ọ̀sẹ̀ kan ni.
Bàbá rere, bàbá rere o. Kò ní tó kàn ní láìṣe Ọlọ́run. Bàbá rere, bàbá rere o. Ìwà rere ló ń kọ́ wa láyé. Ọmọdé àgbà ẹ̀ wá ká gbọ́.